Ti jíire àbùṣebùṣe. Àríbíkẹ́ o, happy birthday to you o. Ilé ló bá wà ní owó ọ̀kọ̀ọ̀kan lé, ẹ̀yìnkùlé ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀ wò, yàrá ló bá wà ní ó bọ́ sí gbàgede torí níní sọjọ́ bí rẹ̀, àpọ́nbẹ́pọ̀ rẹ̀, ẹlẹ́yinjú ẹgẹ́, adára bí egbin, ẹni ọkùnrin kò lọ́nà tó ní bẹ́ẹ̀ yóò bá jáyé ẹni kó jálè ẹni. Abíọ́dún Olórí Màlá, CEO Tiny Babe Nail ló pè mí lórí aago. Ó lálóyin lòun wá bá ń kí i, wá bá ń kọ́gbọ́n kọ́ mi. Ó ní kìyà bí ológun ẹrú o, ó ní kìyà bí ọlọ́gbọ́n ìwọ̀fà, ó ní kìyà bí elégbèjà dání, ó ní kìyà relé àwọn bàbá rẹ̀ níjẹ̀bú Igbó. Ọmọ alẹ́kùn má dẹ̀yìn, abọ́jẹ̀jẹ̀ gbáramùgbáramù, ọmọ aláya ló lè gbélé ńlá, ọmọ akẹ́yìn sóge bí ò lọ́tí ńlé, onígbọ̀ adésúre, ọmọ agbọ́rò kú palẹ̀kùndé. Ìran bàbá yín ní dẹrú bí ẹni dẹran, ọmọ oníyàn ọjọ́ kẹfà tí ń yeruku lálá, ọmọ olóríkì tóyìnbó gbọ́dọ̀ gbọ́, àníhun tóyìnbó ní nílé. Màmá tèmi tọ́pẹ́ kó o gbó o, màmá tèmi lolú kó o gbó bí olúgbógbó tirigbó o, kó o gbó bí olúgbógbó tirigbò, kó o gbó bí àwọn àgbàkàn àgbàkàn nílé bàbá rẹ̀. Òní tí òní tẹ́, òní wàkísà kẹ́yìn aṣọ, òní jẹ̀gùn kẹ́yìn ẹran. Àlékún owó o, àlékún ọmọ, àlékún àlàáfíà, àtàìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Ìgbà ọdún ìṣẹ́jú kan ni.